Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ̀ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Mo kí yín olótù àti gbogbo àwọn tó ń gbọ́ àtọ́ wá káàkiri àgbáláyé àti gbogbo àwọn tí ẹ jọ wà ní stúdíò. Ààbò Ọlọ́run kò ní kúrò lórí wa ní orúkọ Jésù.
Àmín.
Oṣù yìí parí lénìí. Gbogbo aburú ayé wa ó máa bá oṣù yìí lọ ní orúkọ Jésù.
Àmín. Àmín.
A fẹ́ bẹ̀rẹ̀ oṣù tuntun, nǹkan tuntun, nǹkan rí, á wá wa rí ní orúkọ Jésù. Mo wá gbàdúrà gbogbo àwọn tó nífẹ̀ẹ́ iléeṣẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Àmín.
Tọ́ ẹ ṣeun o, ẹ ṣeun. Eh, coronation ọba Olúbàdàn níbi tán ti gbadé, eléyìí dùn mọ́ àwọn ìran ọmọ Yorùbá nínú torí a rí nínú èsì àti ìsarasíwò àwọn èèyàn láwùjọ wípé inú wọn dùn gan-an ni. Lákọ̀ọ́kọ́, Prophet Fẹ́mi Wahab, máa fẹ́ kí ẹ kí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn náà ká tó bẹ̀rẹ̀ ètò yẹn gan lọ́rìn kìnìún.
Mo kí kábíyèsí ti ilẹ̀ Ìbàdàn, ex-senator, ex-governor Rasheed Adéwọ̀lú Ládọjà. Wọ́n gorí oyè, wọn ò ní fi àìsàn ṣe ìjọba wọn.
Àmín.
Ọ̀tá kò ní rẹ́yìn wọn lórí ìtẹ́.
Àmín.
Ìlú á máa tòrò sí lásìkò tiwọn.
Àmín.
Aboyún ilé abíwẹ́rẹ́, àgbọ̀n á tọwọ́ àlàbòsùn bó ṣe ń sọ nílẹ̀ Yorùbá nìyẹn.
Àmín. Àmín. Àmín.
Ìrùkẹ̀rẹ̀ ọba á máa lékún ní orúkọ Jésù. Àmín.
Àmín. Àmín. Ẹ ṣeun kọ́tù, ẹ ṣeun. Now, ibi ètò ìgbadé tó wáyé, oríṣiríṣi ẹ̀kọ́ ló pọ̀ ńbẹ̀ láti kọ́ tèmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo rí. Tá a bá sì ní àwò níbi ìgbadé tó wáyé ọ̀hún, ibẹ̀ láti rí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wà níbẹ̀ tí ò tí ì fẹ́ẹ̀ sírú ẹ̀ nínú àkọọ́lẹ̀, èmi ò tí ì rí bóyá a sì ti rí pàápàá nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nílùú Ìbàdàn. Kí lẹ rò pé ó ṣẹlẹ̀? Kí lẹ rò pé ó jẹ́ kí ààrẹ lè wà nírú ìjókòó bẹ́ẹ̀?
Ok, ẹ ṣé. Yóò mi ò ráyè wo gbogbo bí ètò yẹn ṣe lọ́mọ bí iṣẹ́ mi ṣe rí. Mo sọ òbí síbẹ̀ wọ́n máa ń send àwọn fẹ́ràn ẹ̀ kọ̀ọ̀kan téèyàn ń wò á kọ̀ọ̀kan táwọn èèyàn mọ̀ ni pé ọ̀rẹ́ làwọn méjèèjì tẹ́lẹ̀. Ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀. Nígbà tí Tinubu ń ṣiṣẹ́ ní oil company, kábíyèsí wọ́n ń ṣiṣẹ́ ní engineering company. Time kan náà wọ́n tún jọ jẹ́ senator sí. Ṣé ẹ pé Yorùbá làwọn méjèèjì.
Hmm.
Time kan náà wọ́n tún jọ jẹ́ governor.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo pé nǹkan tó ń pa wọ́n pọ̀ yẹn ti ń lọ bí mẹ́ta sí mẹ́rin. And there was a time tí Olúbàdàn now nígbà tó wà ní governor tó ní ìṣòro pẹ̀lú bàbá Adédùbú ńgbà yẹn.
Hmm.
Ẹ bá rántí.
Hmm. Bẹ́ẹ̀ni.
Tinubu náà ló tún dìde sí wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́. So ọ̀rẹ́ ni wọ́n. Ẹ mọ̀ pé ọ̀rẹ́ bond yẹn ti wà láàárín wọn. So ìyẹn ló fà á tó fi rí bó ṣe rí yẹn. Ẹ president gbogbo ìlú ni Tinubu, ṣùgbọ́n kinní kan ni pé bó ti wù kó rí, wọ́n tí náà bá ṣẹlẹ̀ lágboolé, ó máa ń kángun sí àwọn kan jà àwọn kan lọ. Ní tí mo rí láàárín yẹn nìyẹn.
Ẹ ṣeun. Mi mọ̀ bóyá ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n sọ níbi ètò náà.
Ẹ mọ̀, mo gbọ́ àwọn click yẹn díẹ̀ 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 díẹ̀, ṣùgbọ́n ní tí mo kàn rí tó kàn sọ ń bẹ̀, wọ́n dà pé ó dúpẹ́ pé ọ̀rọ̀ airport ò ṣe airport dé nǹkan kan jẹyọ. Díẹ̀ tí mo kàn gbọ́ ń bẹ̀ ní táwọn èèyàn fi ń comment lórí ẹ̀, ní tí mo gbọ́ nínú yẹn nìyẹn.
Ó dáa, ẹ ṣé. Àwọn kan sọ wípé Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, pé wọ́n ṣe dáadáa pẹ̀lú ọ̀nà tí wọ́n gbà gbé ọ̀rọ̀ wọn kalẹ̀. Wọ́n ní ṣùgbọ́n nǹkan kan ba kíní àjà wọn jẹ́. Wọ́n ní wọn ò lo Yorùbá bíi ti kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn láti sọ̀rọ̀ níbẹ̀. Àwọn kan sì ní bó ṣe dáa jù nìyẹn gẹ́gẹ́ bí gómìnà, torí àwọn míì náà wà níbẹ̀ tí ò gbọ́ èdè Yorùbá. Kí lẹ rí sí?
Ṣé rí àwa èèyàn, torí ẹ̀ wọ́n máa ń sọ fáwọn èèyàn, kò sí bó ṣe fẹ́ ṣe tó, o ò lè please gbogbo èèyàn.
Hmm.
Ẹ má dẹ̀ máa ba èèyàn lórí jẹ́, kò ní dá bá, kò ní gbé bá ṣe dá o.
Ó dàbí program tá a ṣe ní last week now nípa Àgbàlá Gabriel àti alàgbà Muyideen, nípa nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ṣe rí Ọlọ́run má ṣe ń ṣe nǹkan ẹ̀. Tẹ bá send kíní ẹ̀ sí mi tẹ́lẹ̀, mo máa ń fi link yẹn sórí status mi, bẹ̀tẹ̀ Ọlọ́run ní kí n má ṣe mí mọ́ wá. But after 4 or 5 days, èèyàn kan send kíní kan sí mo send ẹ̀ sí ẹ̀ mi tún lọ síbẹ̀ náà. Àná mo ṣe wá lọ pé kílẹ̀ tiẹ̀ ń sọ gangan. Ẹ tún mẹ́fì Àṣàbí náà fún mi pé Àṣàbí comment nǹkan kan lórí kíní yẹn. Ah, mo ní wọ́n á lọ wò ó lánàá. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó kàn máa ń dùn mí. Ẹ wò, ṣe rí online tá a wà yìí, ó dangerous gan, ó dangerous gan. Mo wá ń sọ fáwọn èèyàn, Bishop Oyèdépò sọ ọ̀rọ̀ kan fọ́ọ̀mù ẹ̀ nígbà tó fẹ́ kúrò lọ́dọ̀ ẹ̀. Ó ní, "Don't say ill about any church."
Don't say
Ṣe ill about any church. Ṣe rí ẹni tọ́lọ́run bá pè, ó ṣòro dojú ìjà kọ o. Ọlọ́run ní, "Touch not my anointed, do my prophet no harm." Ìtọ́lọ́run máa ṣe fóńtọ̀ wọn, Ọlọ́run ò sọ o. Mo ṣe ń bá ń sọ̀rọ̀ yìí, mo ti gbàdúrà fi ń darí lé mi lóru èní ẹ̀ síbẹ̀ o. Nàìjíríà gbàdúrà fún Nàìjíríà darí mi ìgbé Nàìjíríà o, mi ní investment ń bẹ́ o. Kí máa wá gbàdúrà fẹ́ nìkan kó máa porí mi láì dá lójú mi ni o, lẹ́yìn mi ni o, á rí ìbínú Ọlọ́run. Ṣé nígbà tẹ pè mí sì jẹ́ fún mi lówó ni mo fi iṣẹ́ tèmi lẹ̀, mò ń dá sọ̀rọ̀ káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ ni. Èèyàn kan wá mu tí yóò tán tàbí pé á jẹ́ kí condition kó mú nǹkan máa sọ̀rọ̀ anyhow sẹ́ni tó mọ̀ rí tẹ́lẹ̀. Mo máa tó bá lo lágbára bí àrọ̀ ní àrọ̀ ní ti kú o. Kò sẹ́ni tó lágbára jọ Ọlọ́run. Láti wà very careful tó bá ń dá sọ̀rọ̀ online. Tọ́wọ́ àkóyọ́ bá ní emotion lọ́wọ́ àbíkan jókòó sí ẹni tó ń sọ̀rọ̀ sí òun mọ́rí ọ̀tá tó jẹ́. Ẹ wà very careful. Ṣé wá rí ìbéèrè tí ẹ béèrè yẹn? Kò sí bá a ṣe fẹ́ ṣe nǹkan, kò sẹ́ni tó dáa tán. Even tá a sọ pé èèyàn ọba pé èèyàn kan fine, kò sí ẹgbẹ́ ẹ̀ sì rí àléébù lára ẹ̀. Kò sí ẹ̀dá kan tó dáa tán. Gbogbo program yẹn, torí mo gbọ́ tí àwọn yóò mọ̀ pé Comrade Fẹ́mi lọ́dọ̀ àwọn Oríyọmí Hamzat, mọ̀ pé ó súnmọ́ mi, mo rí tó fi click link kan sí nǹkan tó sọ nípa wọ́n sọ summarize gbogbo kinní yẹn.
Mm.
Oríyọmí wà ń bẹ̀, àlẹ́ pásítọ̀ wà ń bẹ̀, òun náà wọ́n sọ oríṣiríṣi nǹkan. Mo wá rí i pé nígbà tó analyse kinní yẹn, wọ́n gbé ọ̀rọ̀ yẹn sí middle ní mo fi like program wọn níbẹ̀. Mi ráyè mọ́ sí mo ṣe wà ń sìn nígbà tí mi ti gbàṣẹ Ọlọ́run. Fans Real Madrid ní mi. In fact, bá ní dákọ̀ players wọn mẹ́rin sí mi, mo lè má lè dákọ̀ ẹyọ méjì because mi ò ráyè rárá ni. Ìgbà míì ìjọba bọ̀ tó máa kàn lọ́wọ́ scores ni highlight gan, mi ráyè òbí kan bí tí mo ti ń wo ẹlòmíì àti máa pè ẹlòmíì ti dúró dè mí, so mi ráyè. Wọ́n fàyọ̀ ń bẹ̀ ni pé program yẹn mo rí i pé wà òkè gbogbo ìgbádé fọ́ba yẹn, ṣùgbọ́n kò sí bó ṣe fẹ́ rí, a máa rí àléébù. Mo dẹ̀ máa ń sọ ṣẹ́rí gómìnà Ṣèyí Mákindé is an international man. Inú àwọn tó wá síbẹ̀ yẹn sì, Ìgbò wà ń bẹ̀, Haúsá wà ń bẹ̀, ìkùn foreigner wà ń bẹ̀. So ẹ lè expect kí kò ṣe pé bóyá ó wà láàfin sìn, ó ń bá wọn jòyè ẹ̀ sọ̀rọ̀. So yẹ yín sìn, apart from that, even ní State House tó bá ń sọ̀rọ̀ gan, akọ́fẹ́ sọ Yorùbá láàárín àwọn èèyàn, ẹ rí i pé àwọn kan àtẹ́kùn wọ́n lè má gbọ́ Yorùbá tó jinlẹ̀ bíi títí ẹ̀. So a lo common language because English ni common language ní Nàìjíríà tó kó gbogbo papọ̀. Ṣùgbọ́n kọ́ máa sọ pé ó lè dè kan àti nínú ibi tẹ́ pé a lè sọ pé oríṣiríṣi èèyàn ló wá síbẹ̀ tó ń fa àti ibi tẹ́ pé èdè Yorùbá ní ká máa sọ ń bí o, no vernacular mọ́. Kí wọ́n ṣe sọ yọ èdè wa dà vernacular náà kan náà pé pátá one school à ń bá èdè tiwa jẹ́ pé vernacular ni. So èmi ò rí nǹkan tó bá dé nínú yẹn ní títí èmi, as far as pé ó mì sí ẹ papọ̀, torí àwọn tí ò jẹ́ bí Yorùbá bíi titi wa ni àárín yẹn tèmi rí, olótù.
Àwọn kan sọ wípé bọ́mọ Yorùbá tàbọ́mọ yòówù kó jẹ́, bó bá gbéra láti ilẹ̀ yìí tàbí bí ó bá ń gbé tó gba China lọ, bó bá débẹ̀, bó jẹ́ ayẹyẹ kan náà ṣe ń bẹ̀ ni, bó jẹ́ ìnáwó kan náà ṣe ń bẹ̀ ni, wọ́n ní wọn ò ní torí títí ẹ̀ kí wọ́n sọ èdè Gẹ̀ẹ́sì tàbí èdè míì o. Wọ́n lédè ìlú yẹn gangan ni wọ́n sọ. Àwọn tó sì ti lọ káàkiri kan ló sọ yẹn. Ẹ gbọ́, kí ló dé? Wọ́n ní kí ló dé táwọn ò lè ṣe bẹ́ẹ̀?
Ṣe rí, wọ́n ń pè kinní kan ní custom, wọ́n ń pè kinní kan ní culture, ó yàtọ̀ síra wọn o.
Kí ni custom?
Ṣe rí Yorùbá,
Kí ni custom?
màá ṣàlàyé ẹ̀ fún yín. Ṣe rí Yorùbá, ó ní kinní kan tí wọ́n dá mọ́ wa, a máa ń fìfẹ́ hàn sí gbogbo èèyàn.
Hmm.
Yorùbá gidi ni o.
A fẹ́ máa ń carry gbogbo èèyàn along pẹ̀lú tá a bá ti ń ṣe. Ẹ̀yà mi lè má rí bẹ́ẹ̀, kò mí nǹkan a máa copy wọn. Tẹ bá wo Nàìjíríà lénìí, Yorùbá ló unite Nàìjíríà. Ẹ rí i pé a kì í tètè bínú. Lórúkọ tó ṣẹlẹ̀ nígbà June 12 yẹn, tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ẹ̀yà míì, ó máa dógún ni. Bẹ̀tẹ̀ bá ja ogun ọ̀hún náà tán, a máa padà settle ni. Ẹ wá mọ innocent people tó máa ti lọ. So custom òun ni bá ṣe ń ṣe nǹkan tiwa rè, àṣà ìṣe tiwa rè. Àṣà àti ìṣe ó yàtọ̀ síra wọn. Ṣó yẹ yín sìn? Irú Spain ní náà sìn, tó bá fẹ́ ṣe nǹkan orúkọ bẹ́ẹ̀ yẹn sìn, Spanish náà máa sọ. Ṣó yẹ yín sìn? Because báwọn ṣe rí nìyẹn, believe pé àwọn fẹ́ gbé èdè wọn lárugẹ nìyẹn, kéde àwọn tún lè tàn, because àwọn náà colonize ìlú kiri gbogbo àgbáláyé. Ṣùgbọ́n ní táwọn máa sábà ń rò ní pé ó dàbí mo ṣe wà yín sìn, ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa?
Àgbọ́yé.
Ní ministry mi sìn, àsábà sọ Yorùbá ń bẹ̀. Why? Tanzania wà ń bẹ̀, Igbo wà ń bẹ̀, kí ló ti ń pa ara ìlú yìí, French wọ́n wà ń bẹ̀. So oríṣiríṣi ẹ̀yà ló pọ̀. Kí wọ́n á bọ́ sórí púpùtù máa sọ Yorùbá, ẹnu ẹ̀ wà ló ṣe fẹ́ rí. Yorùbá lèmi lóòótọ́ o, ṣùgbọ́n àwọn audience mi kò ń ṣe Yorùbá nìkan. So ó depend.
Ẹ ṣé. Mo ṣe fọ̀rọ̀ wá lẹ́nu wò fún bàbá Yorùbá kan lánàá. Bàbá yẹn wá ń sọ̀rọ̀.
Okay.
Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní àwọn ò faramọ́ bí gómìnà tiẹ̀ ṣe ṣe àdàlù èdè tí wọ́n mì sí Yorùbá àti Gẹ̀ẹ́sì pọ̀. Wọ́n ní lójú ìwòye tàwọn o, wọ́n ní Yorùbá ló yẹ kán sọ nígbà tó jẹ́ pé àwọn oníròyìn gan bẹ́ńbẹ́ tí ó tú sédè Gẹ̀ẹ́sì. Wọ́n ní àkàṣe kò sí ní tó burú nù kéèyàn ó kúkú gba ògbufọ̀. Ó sàn kí wọ́n gba ògbufọ̀ kán ti ní ètò yẹn sílẹ̀ fún àwọn tó wá látòkèèrè. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Ọ̀dà èrò tí wọ́n nìyẹn bẹ̀ẹ̀kan dáríjì gómìnà kan wòye tó ti ń ṣe bọ̀ tó ń dà, ọ̀sẹ̀ tó dáa tán. Mi ní tọ́jú bẹ́ẹ̀ lọ. Èrò tí wọ́n nìyẹn, ṣùgbọ́n èrò tèmi lèmi sọ síwájú yẹn. Tẹ́ bá ní kẹ́ gba ògbìfọ̀, òǹgbìfọ̀ náà fẹ́ gbà fún gbogbo èèyàn tó wà ń bẹ̀, tí Ìgbò wà, táwùsá wà, tí Ègún wà, táfọ́nínà wà, àwọn agbòfìfọ̀ bíi 15. Ṣe ní gbogbo àwọn ọ̀rọ̀ yẹn?
Mm-mm, ẹ má bínú o.
Èmi gbọ́ nǹkan tó sọ o, ṣùgbọ́n ní
Wọ́n sọ pé ògbufọ̀ bíi 15, wọ́n ní ògbufọ̀ kan tó máa sọ èdè Gẹ̀ẹ́sì tí gbogbo àwọn yòókù gbọ́.
ó máa fa ọ̀rọ̀ gùn.
Bí bí bá ṣe ń ṣe nínú ṣọ́ọ̀ṣì, ṣe pé àwọn ṣọ́ọ̀ṣì kan wà tí wọ́n bá ṣe ń sọ Yorùbá, wọ́n máa bá wọn tú sí English.
Bẹ́ẹ̀ ni, èmi náà máa ń ṣe é.
Sign language náà wà ń bẹ̀.
Mo ní bẹ́ẹ̀ ni, mo ní àwọn tọ́lọ́run ní kí n train, tó jẹ́ pé àwọn ọmọ àwọn pásítọ̀ náà dàmí náà wà tó jẹ́ Swahili náà ń sọ, Tanzania ni wọ́n.
Hmm.
Òǹgbẹ́fọ̀ ló máa translate fún mi fọ́fáwọn náà tàbá jọ ń sọ̀rọ̀. Irú ọ̀la ṣàṣì ní meeting Tanzania, gbogbo wọn pátápátá, èmi dẹ̀ lọ̀gá gbogbo wọn, èmi ni pásítọ̀ wọn, èmi ni ẹ̀ṣọ́ o. Kì í ṣe pé wọ́n ń sọmọ ọjọ́ o, wọ́n ní church, prophet, prophetess. Èmi ni wọ́n máa sọ fún wọn pé báyìí báyìí báyìí, wọ́n dẹ̀ ń gbọ́. Ṣé ó yẹ yín sìn? Ṣe rí nǹkan tó sọ, èrò títí wọn nìyẹn. Mi ì sọ pé kò dáa, ṣùgbọ́n èmi kàn wò pé máa yẹn wò pé kò need kó máa mix ẹ papọ̀. Wàá gbọ́ English ní ọ̀rọ̀ mi, wàá gbọ́ kó ó fi ó ṣe ní two in one. Ṣó yẹ yín sìn? And another thing ni pé tó máa ń yà mí lẹ́nu pẹ̀lú àwọn èèyàn ni pé ṣé ọba Olúbàdàn náà máa kọ́ jẹ tí màá yẹn sọ̀rọ̀ ńbẹ̀ ni? Tí gọ́fìnà Ṣèyí Mákindé máa nígbà tí wọ́n jọ yẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọn ṣe sọ yẹn. Ṣé ní gbogbo àwọn nǹkan táyàn máa ń ṣe, mọ́kàn máa ń wọ àwọn èèyàn ni bí kan máa ṣọ̀yàn lóhùn. Yóò bá ẹyá sí mi gbogbo nǹkan báyìí. Èmi fẹ́ kí ẹ máa wá ẹ̀rọ èèyàn, kò sẹ́ni tí èmi náà ní ti tèmi. Tó bá ti ń wá ẹ̀rọ èèyàn jù, ó máa jẹ́ kò ní jẹ́ kó free. Ọlọ́run kò jẹ́ kéèyàn free.
Ẹ má bínú, ẹ má bínú. Àwọn kan ní wíwá àṣìṣe èèyàn ó yàtọ̀ sí sísọ àwọn nǹkan tí ó lè mú àtúnṣe bá àwùjọ. Fún àpẹẹrẹ, nínú òṣèlú, wọ́n máa ń sọ pé ó dáa kí wọ́n ní critics, ìyẹn àwọn tẹ́ pé wọ́n mọ̀ ní Yorùbá, Yorùbá ò lórúkọ méjì fún àwọn tí ó mọ̀ ṣe alátakò. Àti pé nínú ẹ̀ náà, òun ni wọ́n ti máa rí ẹ̀kọ́ àti ọgbọ́n tuntun láti lè wò pé òkè ẹja tún mú eléyìí mọ́, ẹja ju eléyìí kúrò. Wọ́n láwọn orílẹ̀-èdè míì máa ń ṣe bí Amẹ́ríkà nínú ìṣèjọba wọn àtàwọn orílẹ̀-èdè míì.
Olóòtú.
Àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lóòótọ́, àwọn míì máa ń mú eléyìí tí wọ́n ń pè ní personal, wọ́n máa ń take it personal, tí wọ́n máa gbé ọ̀rọ̀ láti fi gbé èèyàn kan ṣubú. Ṣùgbọ́n láti lè fi kẹ́kọ̀ọ́ ní irú ètò tẹ́lẹ̀ wà fún. Lérò tiyín, ǹjọ́rọ̀ gan tiẹ̀ wà nú ọ̀rọ̀ tí àwọn èèyàn kan sọ tí mo ti sọ lẹ́ẹ̀kan yẹn?
Olóòtú.
Àgbọ́yé.
Ṣe bá sọ pé ọba sọ pé òṣèlú, òfin ló gbé wọn débẹ̀ o. Ṣé èyí ń sìn? Òfin ló gbé wọn débẹ̀.
Hmm.
Unless tó fẹ́ abuse of power, gbogbo tó bá jẹ pátápátá ó gbọ́dọ̀ bá òfin ìlànà ọbẹ̀ yẹn mu ni o. Kò sí òfin tó sọ fún governor pé tó bá fẹ́ joyè, Yorùbá ni kò sọ throughout o. Kò sófin tó wà nù yẹn o.
Òfin yàtọ̀ sí ìṣe kálukú. Governor ń sìn òun fi òkan pẹyẹ méjì ni. Wọ́n sọ pé kò dẹ́ ṣe pé àkọ́kọ́ tó máa joyè nìyẹn tó máa fi ọba Ògbómọ̀ṣọ́ mọ̀ṣẹ́ sọ yẹn ò tí ì pẹ́. Wọn ò rírun nǹkan báyìí ń bẹ́, ó ṣe rú ẹ bẹ́ẹ̀ náà. Why tó jẹ́ pé lè náà ń sọ?
Ẹ má bínú, ṣé òfin ló máa ń sọ fún àwọn olóṣèlú Nàìjíríà tó jẹ́ pé pàápàá nílùú oòrùn gúúsù ilẹ̀ Yorùbá tán bá ti fẹ́ ṣèpolongo òbò, Yorùbá náà fi ń campaign?
Èyí tí mo sọ fún yín ni pé àtọ́fẹ́ abuse of power, kò sí nǹkan tí èèyàn ṣe nínú àwọn government body tí ò kí sí òfin tó guide ẹ̀. Ṣùgbọ́n kéèyàn lọ síbi ayẹyẹ kó wá ṣèdè mí méde ẹ, kò sófin ayẹyẹ ni. Tó yẹ yín sìn, ayẹyẹ náà lọ ṣe ń bẹ̀, tó wá sọ èdè míì kò mí sí ẹ̀ mọ́ra wọn, èmi ò rí nǹkan torí pé governor Ìgbò nílùú yẹn ni, governor Haúsá nílùú yẹn ni, governor Ègùn nílùú yẹn ni. Tó yẹ yín sìn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbọ́ nǹkan tó ń sọ yẹn bẹ́ẹ̀ bó ń ṣe, kì í ṣe òun nìkan ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣó yẹ yín sìn? Ṣé mọ̀ pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn sìn, ó ti address gbogbo wọn together. Yorùbá gbọ́n tó ń wí, Ìgbò gbọ́n tó ń wí, governor gbogbo wọn náà ló dìbò fún. Ẹ lè fi wí ọba torí ọba ń sìn, ọba Yorùbá ni. Tó yẹ yín sìn, Yorùbá ló gbé débẹ̀, kì í ṣe kò ṣe pé bóyá wọ́n dìbò fóun, wọ́n dìbò fún governor débẹ̀ ní Ìgbò dìbò fún nílùú yẹn, Haúsá dìbò fún, wọ́n dẹ̀ gbọ́dọ̀ sáà fún wọn. Ṣé gẹ̀tẹ̀ tí mo tọ́ àti sọ nìyẹn.
Ó dà, ẹ ṣeun. Ẹ ṣeun. Àwọn kan sọ pé ara ń táwọn ń sọ rèé wípé ká ní gómìnà ti lo bí èdè Yorùbá nígbà tí wọ́n ń sọ̀rọ̀ débi ọ̀rọ̀ ti pápákọ̀ òfurufú, olórin ò ní lọ máa gbé orin pé Tinubu.
Tí olórin ò gbọ́ Yorùbá ni? Olórin ò gbọ́ English?
Ẹ ṣe pé agbébò jinlẹ̀ jura wa lọ o sà.
Ah, irú òyìnbó ló wà bẹ́ẹ̀ tí.
Ọ̀dà, ẹ má bínú, ẹ má bínú. Níbi tí gómìnà ti sọ̀rọ̀, tí gómìnà ti sọ̀rọ̀ débì kan, gómìnà sọ wípé nígbà tí gómìnà ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pápákọ̀ òfurufú yẹn, ẹ rí n tí olórin yẹn fi dáhùn tó fi fèsì nínú ọ̀rọ̀ yẹn.
So tàbá tẹ wá sọ sí ni pé Táyé Currency ò gbọ́ English tí òun tó mọ English tí governor sọ.
Èmi kọ́ mo sọ yẹn, ṣùgbọ́n ẹ jájọ fòye gbé.
Ikó tẹ̀tà àti máa sọ nìyẹn.
Ṣùgbọ́n ẹ jájọ fòye gbé.
Ṣé kò wá gbọ́ English ni ó fi lọ kọrin yẹn?
Kí ni tó ń ṣe ẹ torí ẹ̀ la ṣe ń béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí olóye, kí ni tẹ́ ẹ rò pé ó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn?
Ṣé tá pé governor bá sọ Yorùbá ni, Táyé Currency ò ní kọrin tó kọ lẹ́ńtà àti sọ fún mi sí? Kò papọ̀ mọ́ra wọn o. Kò papọ̀, ó gbọ́ nǹkan tí
Ok, kí ló wá lè mú kí kí ló kí lẹ wá rò pé ó jẹ́ kí Táyé Currency kí wọ́n kọrin yẹn tí wọ́n fi ń sọ fún Tinubu wípé tó ń gbọ́ o, ó tẹ̀lé mẹ́rin kọ àárín yẹn, mi ìrántí mi fẹ́ gbé, ṣùgbọ́n ó ti yá àwọn tó ti wò náà, ó yá.
mo gbọ́. Ṣẹ́rí olótùú, mo sọ fún yín pé àwọn kan analyse ẹ̀ tí mo listen sí ní tí mo kàn máa ń sọ fún àwọn èèyàn wọ́n dà kí mo ti sọ fún yín rí. Fẹ́ni tó bá fẹ́ gbọ́ nǹkan tó ń sọ kó listen dáadáa. Ṣe rí gbogbo àwọn tó wà lọ́yìn mi tọ́jọ́ ọmọ ọjọ́ àtàwọn ìránṣẹ́ Ọlọ́run, máa ń sọ fún wọn tó bá láwọn lack kìíní kan, máa láwọn ló fà á. Tó bá láwọn poor, máa láwọn náà fà á. Tó bá láwọn rọ́kọ fẹ́, máa láwọn náà fà á. Tó bá wá dáàdì kí ló dé, máa sọ fún wọn pé protocol life ni pé tó bá fẹ́ wá fẹ́ make ẹ o, what doing well. Ẹ wo kéèyàn máa ta omi lásán, tó bá mọ̀ kó omi yẹn lọ fẹ́ tà, tó dẹ̀ kó tó wà lọ́kùn ẹni yẹn, o ní láti package ara ẹ̀, kó máa wá ìmọ̀, kó máa wá ìmọ̀ sí. Ẹ wo iṣẹ́ kan lè ń ṣe lọ́wọ́ yìí nísìn, àwọn tó ń jẹ́ iṣẹ́ yìí pọ̀. Tí ẹnìkan bá jù yín lọ ńbẹ̀, ó ní nǹkan kan tó mọ̀ tẹ́yìn ò mọ̀. Ṣé ń gbọ́ mi?
Pé kì í ṣe Pé kì í ṣe grace.
Ah, grace wà, ṣùgbọ́n grace ò ní wá bá ibi tó wà. Sọ́mi yẹn yín sì ṣe rí, ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ọmọ mi kan máa ń sọ̀rọ̀ kan nínú ìjọ, ó ní governor àjọ lọ iléèwé ni, senator yẹn ọ̀rẹ́ mi nígbà táwọn kékeré o, kíní kan kìíní nígbà tẹ́ jọ wà yín, báwo ló ṣe rí sóńtàn? Òun ló máa determine ó ṣe máa rí sí ẹ nígbà tó jẹ́ tó dé èèyàn. Sọ́mi yẹn kí ló fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni pé ṣe rí ohun tí èèyàn bá ń ṣe láyé pátápátá, grace tẹ̀ máa torí ṣe rí ministry tèmi, èmi kì í preach grace, determination ni máa ń preach.
Kí ló dé?
Màá ṣàlàyé fún yín. Grace Ọlọ́run ló máa fún yàn, ó dẹ̀ lè force ẹ̀. Ọlọ́run dẹ̀ sọ pé I will have mercy in whom I will have mercy.
Bẹ́ẹ̀ni. Èmi yóò ṣàánú ẹni tó mi yóò ṣàánú fún.
Èèyàn lè gbàdúrà fún ọkàn lẹ́ni tẹ́ pé after 5 years lọ́mọ tó dẹ̀ lóhùn. Ṣùgbọ́n tó bá determine pé mi ìfẹ́ tálíkà láyé mi, bó ṣe ń ta omi wàá máa tayọ̀. Tó bá jẹ́ pé lẹ́gà ni tó dẹ̀ lágbára ẹ̀, bó ṣe ń ṣe bricklayer wàá máa ṣe engineer.
Tó bá tọ̀ kó lágbára ẹ̀, gbogbo ọ̀nà kọ́nà tí nǹkan tó ń ṣe yẹn á fi sọ ẹ́ dé èèyàn wà máa wá. Tó ṣe yẹ yín sìn, kò sí ni bójú owó tẹ máa fi máa ra ṣíbí sílé lásán kí ni àká. The same thing náà lọ̀rọ̀ orin tẹ̀ ń sọ yìí. Ṣe rí àwọn ọmọ ìjọba máa ń sọ̀rọ̀ kan, àgà àwọn tọ́lọ̀ ń pè é tó máa ń train wọ́n ní kí ló fà á tẹ́ pé kò sí nǹkan táwọn máa bí mi tí mi ò ní rèsì fún, kò sí nǹkan náà spirituality tí mi ní fún wọn ní ọ̀nà tó máa gbà. Mo máa ń sọ fún wọn pé mo ti mọ̀ pé nígbà tí Ọlọ́run ti sọ fún mi pé òun pè mí tí mo dẹ̀ ti gba ọ̀nà yẹn, gbogbo ohun tó bá gbà tí mi ò fi ní díẹ̀ ní ẹ̀yìn, tí mi ò fi ní kàbùkù, mo gbọ́dọ̀ máa lé kiri. Èmi kì í máa lọ wo fídíò part 10, part 15, tàbí kì í máa lọ wo bọ́ọ̀lù tí mo mọ̀ pé mo ní task tó àwọn àjùmọ̀ kó ṣe máa high tó. Ok, ẹnìkan pè mí ní 3 or 4 weeks ago, ṣé ń gbọ́ o?
Àgbọ́yé.
Ọlọ́run ló lọ fún tọ̀hún nọ́mbà mi, ìrántí Ọlọ́run tó lágbára ni. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
This person is a billionaire, ìfẹ́ dárúkọ ẹ̀. Ó lóun kàn déédéé rí i pé nítorí wàá fọ́ọ̀lù ni pé kò mọ̀ mí rí o. Ọlọ́run wa ní kó lọ tan laptop ẹ̀, ààrẹ media kan Bẹ̀m̀bẹ̀yẹkẹ ló jẹ́ ààrẹ tó sọ̀rọ̀ ńbẹ̀ lọ́lọ́ba.
Ah, ah.
Ọlọ́run bó ṣe rí mi nìyẹn, lọ́ba pe nọ́mbà mi. Mo ṣe ń gbàdúrà fọkàn follow that not. I'm talking about prophet àgbàlagbà. Wọ́n fàyọ̀ ń bẹ̀ ni pé kó máa bìrọ̀ lọ́wọ́ mi kí n máa sọ kátàkátà. Grace Ọlọ́run yẹn ti ṣiṣẹ́, ṣùgbọ́n mi ò prepare. Ṣé gbọ́?
Àgbọ́yé.
Ọ̀tọ̀ ní kí grace ṣiṣẹ́ fún yàn, ọ̀tọ̀ ní kí grace ṣiṣẹ́ fún yàn kó má prepare. Ṣé bẹ́ẹ̀ ṣe wò mí, I don't live in present, I live in future. Bẹ́ẹ̀ ṣe wò mí, bí mi ṣe life tèmi lèmi sọ fún yẹn o. That's why kò sí ẹ wò tí bá ní kí n máa kà á lé ní èjì ẹ̀ta billionaire tí mo ti block lórí nọ́mbà mi, wọ́n lé 15 billionaire.
Kí ló tẹ block wọn?
Tí n bá ti rí i pé ó fẹ́ máa fi owó yẹn control mi, mo wọ ẹ̀ dání, mi ì bẹ̀bẹ̀ pé kò máa bá mi tẹ̀lé mi lẹ́yìn. Mi ì torí owó ṣe. Mi bá fẹ́ lówó lóyìnbó ni mò ń gbé, mo ní tó kódà kí n mú èmi lọ́mọ lè rówó yá tí màá fi bẹ̀rẹ̀ business tó lágbára. Tí a kò ní tẹ́lẹ̀ mi máa ń comment, máa kò máa wọ̀ báyìí lẹ́fù wọn náà fi hàn operate. Mo ní àwọn tó lówó ní Africa country ọjọ́ pé wọ́n wà nínú government ẹ pé wọ́n ń tẹ̀lé mi tẹ́lẹ̀. Nígbà wọn á ti rí i pé wọ́n ò rí mi pé mo wà relevancy, wọ́n rí mi gẹ́gẹ́ bí alternative. Èmi náà jẹ́ kí ni ǹdọ́gbọ́n sún mẹ́yìn fún wọn ni, because mi ò lè máa gbà wẹ́ nítorí èèyàn kan kó máa wá jọ̀sán máa fi ẹ́ sáyé ẹni. Ṣé nǹkan tí mo sọ ti yé yín sìn? Ṣe rí, tẹ́ ẹ bá fẹ́ ṣe nǹkan kan, ẹ kò máa àfẹ́ sẹ́yìn náà, ẹ ṣe ṣe báyìí, ẹ ṣe ṣe báyìí, ẹ gbọ́dọ̀ máa wá gbogbo ọ̀nà láti bá wà lókè ní ire òkè wá báyàn, èèyàn máa ń lọ ń báre ní. Irú Taye Currency yẹn sì grace ló wá rí, but he is not well prepared. Ntẹ́mi kan rí inú ọ̀rọ̀ nìyẹn o, kò wà well prepared because bí tán gbé lọ yẹn ti high jù. Bẹ́ẹ̀ kẹ́dẹ̀ẹ́rẹ́ kò ń ṣòro ní kékeré, torí ẹ̀kọ́ tí ẹ gbọ́dọ̀ kọ́ nìyẹn. Ó lè jẹ́ tíṣà alákọ̀ọ́bẹ̀rẹ̀ lẹ́nu, ó lè dọ̀ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìlú òyìnbó kan fẹ́ kọ́ àwọn òyìnbó. Plan wo ló ti ní kalẹ̀? Báwo ló ti prepare? O gbọ́dọ̀ máa prepare torí pé iṣẹ́ tó ń ṣe yẹn, o mọ ibi tí grace lè gbé ẹ dé. Ṣé ń gbọ́n sí bẹ́ẹ̀ ṣe wà yín sìn, wọ́n lè pẹ́ lọ́sọ̀ àwọn tó ń ta fíò Tinubu. Tẹ́ ẹ bá prepare, ẹ kàn máa sọ kátàkátà ni.
Jákujàku.
Grace wá yín rí, ṣùgbọ́n ẹ prepare. Ní tí òye ọ̀pọ̀lọpọ̀ nìyẹn o. Torí ẹ̀ máa ń sọ fáwọn ọmọ mi, máa prepare fún future. Gbọ̀ngbọ̀n mi kan sọ̀rọ̀ ní àná, graduate ni, ó wá study the tailoring, ó wá di pọ́n gbaṣẹ́ gan. Mo wá ní kí ló tó join program? Ó ní ẹ̀ daddy. Mo ní sórí ẹ̀ pé ṣá. Ó ní kí ló dé, daddy? Mo lóò tí ì lọ́kọ o, ò tí ì bímọ o, ò tí ń sọ báyìí. Ṣé ò fẹ́ lọ́kọ ni? Ṣé ò fẹ́ bímọ ni? Báwo ló ṣe fẹ́ ṣe ó torí àwọn oníṣẹ́ lọ́mọ? Wọ́n ní daddy, ọ̀rọ̀ yín máa ń wọ̀ ọ́n lára bẹ́ẹ̀, ó tọ́ lẹ máa ń sọ. So ó ti máa plan ẹ lẹ̀, torí ẹ̀ ló jẹ́ pé tẹ́fẹ́ lómi láyé ẹlòmíì akọni age is not on my side, á fún yàn lóyún, a máa jọ jìyà. Age náà fi ń bímọ ni. Plan wo ló láti tọ́jú àwọn ọmọ yẹn? Plan ló tọ́jú ìyàwó ẹ̀ ò ní. So ọ̀pọ̀lọpọ̀ kì í wo fún ṣọ̀kan, wọn kò máa wò pé ẹ wo bẹ́ẹ̀ ṣe wà yín sí kọ́dù tó parí, ẹ lè di billionaire.
Dáadáa.
Kò sí tí ò lè ṣẹlẹ̀ sí yan o, ṣùgbọ́n o gbọ́dọ̀ máa fi prepare ara ẹ lẹ̀. Ní tèmi kàn rí nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. Kì í pé bóyá agbóyìnbó àgbóyìnbó ẹ mọ ya kálíbà tó sọ abẹ àwọn tó abẹ yẹn ni wọ́n ṣe rí ni. Ṣé mọ̀ pé kò ṣe pé ó lọ ṣeré fún governor tàbí senator ń sìn bí ìgbà tí wọ́n ṣeré fún gbogbo Nàìjíríà ni o, nǹkan tó ṣẹlẹ̀ yẹn o. So òun fúnra ẹ̀ Kò tiẹ̀ mọ́ tó ti lè bẹ̀rẹ̀ because kìíní yẹn ó wà high. Ṣùgbọ́n kápẹ́ tó ti ń ro pé káti ẹ̀ pé ẹ ṣe ń wò mí, ṣe ń gbọ́ mi, tí mo bá wà láàrin gbogbo àwọn pásítọ̀ gbogbo àgbáńlá yìí, máa deliver message. Mo ti plan gbogbo ẹ̀, mo ti ṣe, máa ṣe deliverance because èmi ò wo now, future lè máa ń wò. Ní tèmi kàn rí nìyẹn, olótù, torí ọ̀rọ̀ yẹn.
Ó dà. Ẹ Táyé Currency, orin tí wọ́n kọ látòkè délẹ̀, ẹni tó bá gbọ́ á mọ̀ wípé wọ́n kọ eléyìí tó mọ́gbọ́n dání. Tá a bá sì tún wò ó sáà, àwọn ibìkan wà táwọn èèyàn ti ń sọ pé "Ah, orin yìí ó sapá kan jà mọ́ o." Ṣùgbọ́n àwọn míì ní tẹ́ bá gbọ́ orin yẹn bó ṣe ń bọ̀, wọ́n ní Táyé Currency mọ ohun tí wọ́n ń kọ, tó fi dórí ọ̀rọ̀ wèrè la fi ń wo wèrè. Ṣùgbọ́n àwọn èèyàn ló fẹ́ yí ọ̀rọ̀ yẹn mọ́ Táyé Currency lọ́wọ́. Ṣé ẹ rò bẹ́ẹ̀?
Ìyẹn mo ṣe sọ láti bẹ̀rẹ̀ pé èèyàn kì í wá àléébù èèyàn. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ṣe rí, ó ní obìnrin kan, mo ti sọ̀rọ̀ ẹ̀ tán sí ni. Mò ń kọ́ àwọn tí Ọlọ́run pé, woman kan ní problem náà tí Ọlọ́run pé ní Tanzania. Wọ́n wá ń tì ṣe ẹ̀. Ó ń béèrè lọ́wọ́ mi pé téèyàn bá fẹ́ ní wisdom, godly wisdom, ọgbọ́n ló lè dá. Wọ́n wá draft kìíní ẹ̀, mo wá kí obìnrin máa translate àṣà ń ṣe ẹ̀ tí ẹ̀ ń gbọ́ mi.
Àgbọ́yé.
Nígbà tí a wá ṣe tán, obìnrin yẹn wá pè mí pé, "Man of God, irú teaching báyìí ẹ má torí every day, Monday to Wednesday, máa ń kọ́ àwọn èèyàn ní ọ̀rọ̀ Ọlọ́run from 10 o'clock Nigerian time to quarter after 11. Mo dẹ̀ tí ó ti wà ní class yẹn for the past 2 years now. Woman yẹn o, ó ní bẹ̀tì ló tẹ̀ máa kọ́ àwọn irú nǹkan báyìí. Mo wá sọ fún, mo ní, ah, mo ti sọ fún yín pé tẹ̀ ń gbọ́ lójó tẹ̀ ń tẹ̀ pé, ah, this message is powerful, kí n dá gàtì mẹ́sì wá o. Ah, ó lóun ṣẹ̀ṣẹ̀ wá yé òun ni. Ó ní kí ló sì ń ṣe? Mo ní leader lẹni tó ń sọ yìí, follower lẹ́yìn. Ihun tí máa kọ́ leader, the same Bible ni o kọ́ ni máa kọ́ follower. Mo ń ṣe rántí pé nígbà pàtó máa ń kọ́ àwọn ọmọ kékeré láti age of 9 years to 20 years, the same Bible náà máa fi kọ́ wọn, the same place, but ọ̀nà tí máa gbé gbà yàtọ̀, level wọn ni máa bá wọn operate. Mo ní so ṣe rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn sì, kò sẹ́ni tí ò mọ orin tó kọ́ dà, ṣùgbọ́n orin ìyàwó wọn ń kọ́ bí òkú o. Orin bí òkú wọn kì í kọ́ bí kó mọ́ o. Orin orin jẹ́ lóòótọ́, ṣùgbọ́n ó ní èyí tó bára wọn mu tó ti yẹ yín sìn. Ẹ jẹ́ kí n délẹ̀ o. Ṣé ní gbogbo tí ohun tó kọ́ ń bẹ̀ yẹn, ó try, but you can't give what you don't have. Capacity kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Kì í pé orin tó ń kọ yẹn ọ̀nà ẹ mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ kan fún yín. Sorry tẹ̀ ń wò yẹn, ẹyọ kan ni o, ṣùgbọ́n action tó tẹ̀lé matter, ìṣesí ó matter, remorseful attitude ó matter nù sorry tó ṣe yín sìn. Bí ẹ bá ṣe gbé yẹn làyẹn máa wò, àwọn máa wò pé ṣé lè bá lè mu àwọn ìpá àwọn yẹn máa ń wọ́n máa ń wo béèyàn ṣe ń ṣe nǹkan. Òun lọ́yẹ́ pé àwọn yẹn ṣe ń kọ oríṣiríṣi bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n máa sọ fáwọn èèyàn, ẹ má yẹ ká máa wo àṣìṣe ara wa púpọ̀ jù because only God is perfect, only God.
Ẹ ṣeun. Táyé Currency, orin wèrè la fi ń wo wèrè yẹn, eré abẹ yẹn làwọn èèyàn ń gbé kiri. Ṣùgbọ́n àkíyèsí kan ni wípé orin wo ni Táyé Currency ń kọ lọ kán tó wọnú wèrè la fi ń wo wèrè? Wọ́n sọ̀rọ̀ kan bẹ́ẹ̀, wọ́n ní béèyàn kan bá gba ìyàwó àwọn, àwọn ò ní bínú. Nínú orin yẹn ni o, mò ń sọ ohun tó wà nínú orin yẹn ni o. Béèyàn kan bó bá gba ìyàwó àwọn, àwọn ò ní bínú. Béèyàn kan bá wá gba iṣẹ́ àwọn, àwọn lè kú bẹ́ẹ̀ o, àwọn lè pa ẹni yẹn o, àwọn lè bẹ ẹni yẹn fa wèrè o. Nǹkan ń gbìyànjú àti wọn ní torí wèrè la fi ń wo wèrè, ibi tó orin yẹn ti jáde nìyẹn. Kíní kan wá lọ sínú ọpọlọ tèmi nínú òròrí mi pé kí ló ṣeé ṣe kó ṣẹlẹ̀ now? Mo wá wò pé àbí àwọn kan jọ ń lọ́bì fún iṣẹ́ yẹn tó wá jẹ́ pé ọwọ́ tiwọn ló padà já sí ni wọ́n ṣe wá kọrin yẹn jáde nírú àsìkò yẹn láti fi jẹ́ kán mọ̀ pé wá o, wèrè la fi ń wo wèrè o.
Kò ní jẹ́ kó jẹ́ àárín àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ ni wọ́n ti máa jùpọ̀ ọ̀rọ̀ síra wọn. Kò ní jẹ́rú àárín àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, kò ní jẹ́rú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Yóò bá ní wọn ń tójú ẹlẹ́sàn mẹ́sàn-án kà. Ó níbi tí wọ́n ti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, ó ní àwọn ibìkan tí wọ́n ti lè sọ tó ti yẹ yín sìn. Mo ṣe wà yín sìn, ó ní àwọn ọ̀rọ̀ tí wọ́n yẹ pé máa ń bá wọn pásítọ̀ sọ̀rọ̀ báwọn ni mo ṣe máa handle wọn bẹ̀kọ́ mọ̀ pé àwọn náà lóye. Ó dẹ̀ pé kò dẹ̀ ṣọjọ́ orí yẹn gbọ́dọ̀ wò pé àwọn olówó à ń bì báwọn ṣe lè address wọn tí gbogbo wọn á fi rí i pé wọn á rẹ̀ kọ̀kọ́, wọn á dẹ̀ gbádùn ara wọn, á dẹ̀ jó, inú wọn á dùn.
Kì í pé kí wọ́n sọ pé o fẹ́ máa jukọ̀ ọ̀rọ̀ padà. Kò ń ṣerú àríyá bẹ́ẹ̀. Mo understand nǹkan tẹ́ńtọ́ àti sọ. Àárín yẹn lèmi kàn lè sọ. Ṣùgbọ́n mo fẹ́ sọ fáwọn èèyàn, ẹ má yẹ ká máa ṣọ́ àṣìṣe ara wa. Kò sí náà máa fa bóyá ẹ̀rùn mú tí ò ní ta sánsán. Èmi máa ń sọ fáwọn èèyàn, nobody is perfect. We all work to our perfection. Ní tí mo kàn rí nìyẹn, olótù.
Tọ́ ẹ ṣeun. Ẹ jẹ́ ká wá lọ sínú ọ̀rọ̀ kábíyèsí fúnra wọn, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Kábíyèsí wọ́n ṣàfihàn wípé Yorùbá tòótọ́ làwọn. Kíní kan wá ni wọ́n sọ Yorùbá nínú ọ̀rọ̀ wọn láì fi òyìnbó kankan là á, àgbà a sì mọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, nínú ètò kan tá a ti ṣe kọjá, ẹ̀yin fúnra yín sọ nǹkan kankan pé ń kò jẹ́ pé wọ́n máa ń mú àwọn ọba aládé wá láti òkè òkun wá sílé, òun ló wà lára tí ń fa wàhálà báńtà ń rí nínú ipò ọba aládé. Ṣé torí pé kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn jẹ́ ẹni tó wà nílé, tó ń gbélé, àníwọ̀n ìrìn àjò rẹ̀ ìlú èbó, pé wọ́n ń gbélé ló jẹ́ kí ìṣesí ìsọ̀rọ̀ sí wọn nírú bí ayẹyẹ yẹn kó dá yàtọ̀? Kí lẹ rí sí?
Olótù, ẹ lè fi oyè Olúbàdàn gbogbo ọba Yorùbá o. Tó bá ti ń jẹ mọ́gàjì, wọ́n ti mọ̀ káwọn àjọba ń jọ kan, wọ́n á ti máa gbáradì.
Bí báwo? Hmm. Ah, ẹ má bínú o, ibi tẹ́ ẹ dé yẹn mi fara ẹ má bínú, mi faramọ́, mo faramọ́, ṣùgbọ́n ibi tí mo gbé mi faramọ́ ni wípé ṣé n tẹ́ ń sọ ni wípé àwọn tìlú mi yẹn, ẹ má bínú, ṣé n tẹ́ ń sọ ni pé àwọn tìlú mi yẹn, irú ipò Ọ̀ọ̀ni, ipò Aláàfin, pé wọn ò kì í mọ̀ pé ọmọ ọba làwọn, àwọn náà sì lè padà dọba ni?
Ah! Ẹ tí ì jẹ́ kí n délẹ̀. Ah, mò ń bọ̀. Ṣé mọ̀ kí mọ́gàjì agboolé kan kì í ṣòwò nìkan lọ́gbọ́n ẹgbàá lágbà bẹ̀. Láti mọ́gàjì àádẹ́kẹwàá, àádẹ́kẹsàn, kì í ṣe ọdún kọ̀ọ̀kan síra wọn o. Ó ti ń rí pé òun ti ń súnmọ́ bí a ti máa compose ara ẹ̀ bọ̀. Bàbá kan máa ń ṣe kinní kan ní Àgídìgbò, bàbá yẹn náà ló wà nù láì yẹn tó máa ń sọ pé ó ń ṣèwé ìrántí. Bàbá yẹn ti wà pẹ̀lú Olúnlọ́yọ̀ ńgbà bàbá yẹn wà nìbàdàn, bàbá yẹn náà wà náà tó jẹ́ pé òye máa tọ́ sí. Tẹ bá ń gbọ́ ìgbà tí bàbá yẹn ń sọ jáde lẹ́nu, tó bá jẹ́ Olúbàdàn lọ́la, ẹ̀rí tí a máa jáde lẹ́nu ẹ̀, because oyè Ìbàdàn yàtọ̀, torí ẹ̀ mo gbé fún wọn. Kò sí òwe tó ní mọ̀ tó kọ́. Okay now, nígbà tí Olúbàdàn tó kọ́ kú yẹn, kì í ṣe lè tó kú yìí o.
Tó wájà.
Níbẹ̀ ni Adéwọ̀lú Ládọjà á ti máa wò ọba tó wà ń bẹ̀ sìn, á ti máa wò pé ó ń sún kàn mí bọ̀. Ẹ dẹ̀ pé àwọn táwọn sọ yìí kàwé, wọ́n á ti máa lẹ̀ nǹkan tó mọ̀. Ṣùgbọ́n àwọn ọba tó kù, tí ẹ bá wò dáadáa, wọ́n lè pọ́n fẹ́ dífá, wọ́n lè pé nǹkan tó rò pé ó kàn gbọ́dọ̀ má kàn ẹ́. Ṣùgbọ́n tí wọ́n yìí kò sí tó fẹ́ yẹ o, kò sí tó lè yẹ.
Ẹ àmọ́
So wọ́n ti wà full prepare.
àmọ́ ẹnikẹ́ni tó bá bí sí ìlà ìdílé ọba, èmi lérò wípé ó yẹ kó ti máa gbáradì ní gbogbo ọ̀nà. Ẹ má bínú, gẹ́gẹ́ bí ẹ jẹ́ ń fi àpẹẹrẹ jáde, gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀, gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́ tí mo jẹ́. Nígbà táwa ti ń bá iṣẹ́ yìí bọ̀ ni wọ́n ti ń jẹ́ kó yé wa wípé a gbọ́dọ̀ ní àwọn ìmọ̀ lórí àwọn nǹkan míì. Àwa fúnra wa gán dẹ̀ mọ̀ wípé fún àpẹẹrẹ bóyá bí MC, a gbọ́dọ̀ nímọ̀. A lè má gùdù rẹpẹtẹ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n a gbọ́dọ̀ lè gbìyànjú gẹ́gẹ́ bí ẹni tó lè voice over, a gbọ́dọ̀ lè gbìyànjú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni tán bí sí ìlà ìdílé ọba, ó yẹ kó mọ̀ wípé wá ń bí, torí ọmọ ọba náà máa pè láti kékeré wá ní ọmọ ọba lọ́la, ọmọ ọba lọ́la, ọmọ ọba lọ́la. Kí lẹ rí sí i?
Lóòótọ́ nìkan tẹ́ sọ, ṣùgbọ́n under probability. Ṣé ń gbọ́ mi?
Hello sir. Ẹ̀hẹ́n, mo ti. Hmm,
Wòlíì kan wà tí ẹ tó máa wọṣọ white báyìí tí àṣà ìbílẹ̀ of Africa tó ń bá ṣiṣẹ́ gbà kan.
hmm.
Ó sọ ọ̀rọ̀ kan ní nǹkan bíi a week ago. Ṣé ń gbọ́?
Àgbọ́yé.
Ó sọ àwọn tó jẹ́ pé wọ́n fi ọba Ọ̀yọ́ sí. Ó sọ àwọn tó jẹ́ pé tán fi Ọ̀ọ̀ni Ifẹ̀ sí. Ó sọ wọ́n. Mi fẹ́ dárúkọ ogun ẹ̀ lówó. Ẹnìkan ló send ẹ̀ sí nígbà torí ó ń tọ̀ máa ń sọ pé ẹ̀yin wòlíì, ọ̀rọ̀ ẹni ẹnu ń já wáyà wo máa ní bó ṣe sọ̀rọ̀ mọ́dẹ̀ wo tí máa yẹn sọ. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wọn yẹn nínú wa wà tẹ́ pé kò mọ̀ pé òun lè débẹ̀ torí àwọn tó wà wájú òun fúnra ẹ̀ kò ní gbáradì.
Hmm.
Agbáradì wọn bá ó lè mọ àṣà kó má mọ èdè, torí ọ̀tọ̀ ní àṣà, èdè ọ̀tọ̀ ni. Torí yọkọ̀ lọ sẹ́ǹdì kinní kan sí mi tẹ́lẹ̀ níyàn ẹ̀yin lẹ sẹ́ǹdì kinní ẹ̀ sí mi, ọba kan ní o. Ọ̀rọ̀ ìyẹn fi Yorùbá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ọ̀rọ̀ míyàn gan kò lè sọ dáadáa.
Hmm.
Ọ̀rọ̀ míyàn, ọ̀rọ̀ míyàn, àwìhásọ̀ ọ̀rọ̀ míyàn. Mo ní ọ̀rọ̀ wo ló ń yán bá torí Ọlọ́run sọ̀rọ̀ yán ni.
Láì jẹ yán, láì jẹ yán.
Ó kàn wo kí ni bẹ̀bẹ̀ yẹ kẹtù sẹ́yìn sí báyìí torí Ọlọ́run. Mo kàn ń dárẹ́rìn ni. Ṣe rí ọba Rasheed Ládọjà number one, ó ti wà lẹ́nu ẹ̀ ti pẹ́.
Ó ti kọ́kọ́ jẹ gómìnà, ó jẹ senator for long time. So ó dẹ̀ ti mọ̀ pé òun lọ sípò ọba, and well educated person á ti máa lẹ̀ pé òun lẹ̀, òun gbọ́dọ̀ ti dúró lórí ìgbésẹ̀ òun. Tí ẹ bá wò dáadáa, kò sí ọba Ìbàdàn kan tó máa jẹ ọba tí ò ní mọ ìtàn. Kò sí ọba náà, torí pé kí ni ó lè tó wà lórí kíní ẹ̀ for the past 30 years, láti máa rú, láti máa bọ̀, láti máa lọ, láti máa bọ̀, láti máa rí pé ọjọ́ kan báyìí, ọjọ́ kan báyìí, ọjọ́ kan báyìí, ó máa dépò yìí. So àwọn máa ti wà wò fully prepared ju àwọn tó kù yẹn lọ. Under probability làwọn tó kù yẹn. Ọmọ ọba ni wọ́n, ṣùgbọ́n bàbá wọn lè bí ọmọ ìbímọ 15. Ọmọ ọba ni wọ́n, bàbá wọn lè bímọ mẹ́ta. Ṣé ó yẹ yín sìn? Ìdílé tó wà rèé, ó lè má jẹ́ ìdílé wọn ló máa bọ́ sí. So orí làwọn fi ń débẹ̀, ṣùgbọ́n táwọn tìbàdàn wọ́n ti tó, kò sí tó lè yẹ mọ́dẹ̀ ṣe ń jẹ láti gbà táyé ti dáyé nìyẹn. So tí wọ́n yàtọ̀. Tó ṣe yín sìn, tí mo kàn rí nìyẹn.
Ah, ó dà.
Tẹ́ bá dẹ̀ tún wo ọba Ìbàdàn yẹn sìn, ẹ rí i pé gómìnà ni tẹ́lẹ̀, public figure ni. Ẹnìkan sọ fún mi pé èrò ṣe pọ̀ tó báyìí, mo lérò máa pọ̀. Ní tẹ́ ẹ̀ mọ̀ nípa Yorùbá ni pé tí èmi fẹ́ kẹ́ mọ̀ lẹ́nu ṣe rí Yorùbá, tí èèyàn kan bá yàn yín jẹ, tó bá ṣojú àwọn èèyàn, tí ire bá dé, wọn á dúró tì í. Bí Yorùbá dá sí nìyẹn o. Tẹ́lẹ̀ kan wá fìyà jẹ lọ́nà ẹ̀tọ́, tí Ọlọ́run wá gbé ara wa bá yín, Yorùbá dúró tì yín o. Wọn á bá yín yayọ̀. Ẹlòmíì gan lè máa sunkún tó láwọn yẹn sọ pé tí ọ̀jọba ń bàdàn rí ni. Alákọ̀ọ́kọ́ máa yín sẹ́nẹ́tọ̀ ní tẹ́lẹ̀, ẹlẹ́ẹ̀kejì gọ́fúnà, wọ́n dẹ̀ mọ́ tójú ẹ̀ rí, wọn á rí pé Ọlọ́run gbé níjà, wọ́n máa dúró tì í. Jọ́ ń pè ní Yorùbá nìyẹn. Jọ́ ń pè ní Yorùbá nìyẹn. Máa yẹn ojú ẹ̀ rí, so Ọlọ́run dẹ̀ wá gbé níjà, àwọn èèyàn máa dúró tì í pé ah, abẹ́ yọ lójú ọ̀tá ẹ̀ náà, ọ̀dẹ̀ tí wọ́n á ṣe, ó tún wá padà dókè. Tó túmọ̀ sí nìyẹn táwọn yẹn ṣe pọ̀ bẹ́ẹ̀ yẹn. Èrò pọ̀ ń bàdàn gan ni o, èrò pọ̀ gan.
Ah, kì í ṣe kékeré, kì í ṣe kékeré.
Kò sí hòtẹ́ẹ̀ tí òkun fàyà gbogbo Ìbàdàn yẹn, kò sí hòtẹ́ẹ̀ náà. So bó ṣe jẹ́ nìyẹn, olótù.
Ah, ọ̀rọ̀ rèé. Ó dà, gbogbo ẹ̀ báyìí, àwọn èèyàn ti ń mú ẹ̀kọ́ jáde, torí èmi gan mú báírò, mo sì mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń mú ẹ̀kọ́ jáde nínú àwọn àlàyé yìí. Ìlú gángan ní tòótọ́ lọ̀rọ̀ lé ayé, bó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sẹ́lòmíì. Kí wàá ní àmọ̀ràn yín báyìí ká tó máa ṣe lọ?
Bẹ́ẹ̀ni. Ah, mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ àmọ̀ràn sí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ. Alákọ̀ọ́kọ́, Yorùbá, ẹ má yẹ ká máa wo àṣìṣe ara wa púpọ̀ jù. Tí ẹ bá ti ń wo àṣìṣe ara yẹn púpọ̀ jù, a máa máa ṣẹra wa ni. Kò wọ́n tó dẹ̀ ń sọ̀tẹ̀ èèyàn yìí náà, wọ́n náà máa ní ẹ̀rọ títì ẹ̀ náà tó ń ṣe, ó ṣe mójútó yẹn. Olórin kan ní ẹ̀ránṣọ níbi tó gbé ya. Ẹlẹ́ẹ̀kejì, Alhaji Taye Currency, Yorùbá bíi tèmi ni. Òun náà akẹ́kọ̀ọ́ méjì mẹ́ta nígbà tó ṣẹlẹ̀ yìí. Tó ti yé yín sìn, tó ti yé yín. So tó bá dijọ́ mi, àwọn Yorùbá alanu kalẹ̀ pé ah ah, torí wa àwọn èèyàn pátápátá bí lè ṣe ń ju tílẹ̀ mọ́ là ń kẹ́kọ̀ọ́ tuntun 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 sí. Another tí mo fẹ́ sọ ni pé gómìnà Ṣèyí Mákindé kò ń ṣe gómìnà Yorùbá nìkan, gómìnà gbogbo ẹni tó ń gbèlú Ọ̀yọ́ ni pátápátá, àti Ègùn àti Haúsá àti Ìgbò. Tó bá sọ Yorùbá papọ̀ mọ́ èdè òyìnbó, ó mean pé ó ń address gbogbo wọn together at the same time ni, torí ń gbà mí òun gbé fọ́lẹ̀ lọ tú nǹkan sódì. So ó better kó fẹnu ara ẹ̀ sọ. Àná ọba dẹ̀ rèé, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n dórí ìtẹ́ bàbá wọn, wọ́n á fẹ̀mí gígùn lò ní orúkọ Jésù. Wọ́n dẹ̀ kún ọkún ọjọ́ ìbí náà, ẹ̀mí wọn á ṣe púpọ̀ ọdún láyé, eré wọn rí, wọ́n joyè, wọ́n tún sọ ọjọ́ ìbí àti síláì. Ọlọ́run á wà pẹ̀lú wọn. Àwọn tó kàn fẹ́ gbà wọ́n ni wípé unity Yorùbá nìkan lọ fún gbogbo tó bá ti ń ṣẹlẹ̀ láàrin Yorùbá, kán fi ìmọ̀, ọgbọ́n, òye tán ti ní nínú òṣèlú àti wọ́n ti ní nípa ọba lọ́ba, kán fi tó, kán fa Ọọ̀ni Ifẹ̀, ọba Aláàfin, gbogbo wọn kán sàmú wọn papọ̀, kán make sure pé Yorùbá padà sípò. Èyí tó bá tún dàbí ẹ̀ ni pé security ilẹ̀ Yorùbá ó dọwọ́ wọn, torí Ìbàdàn òní central ilẹ̀ Yorùbá. Kan jọ, ìyà ń jẹ àwọn Yorùbá, àgàgà àwọn bàbá tó wà tó ń dá oko yẹn. So bàbá wa Olúbàdàn, kan jọ nítorí Ọlọ́run, wọ́n ṣe máa unite ilẹ̀ Yorùbá pẹ̀lú ìmọ̀ tán ti ní nígbà tán wà ní senator ni, nígbà tí wọ́n wà ní gómìnà ni, àtìgbà tí wọ́n wà ní ipò pé màá jọba lọ́jọ́ kan, kán fi unite ilẹ̀ Yorùbá. Ọlọ́run á fún wọn ṣe. Wọ́n ní àgbà ò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Tàbá wò lọ wò ó bọ̀ ń sìn, ẹ rí i pé àwọn lọ́fẹ̀ẹ́ ju gbogbo wọn lọ lọ́jọ́ orí, kágbàgbé oyè ń sìn bí ọmọ ní gbogbo àwọn ará bíi jẹ́ fún wọn. Tó yẹ yín sìn, mò ń sọ àwọn tó ń bára wọn jà ẹ́ ni mò ń sọ o. Gẹ́gẹ́ bí Olúwo ni, ọba Òṣogbo ni, ọba Òní ni, ẹ rí i pé lọ́jọ́ orí nímọ̀ wọn ju gbogbo wọn lọ. Kán fi ọgbọ́n tó, Ọlọ́run á wà lẹ́yìn wọn, torí Yorùbá, ìyà ń jẹ àwọn èèyàn wa o. Àgàwọn tó wà nínú rural area yẹn. So Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Wọ́n dẹ̀ tún gbà ládùúrà lẹ́ẹ̀kan sí, èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní ṣì wọ́n lọ́nà lórí ìtẹ́ bàbá wọn.
Àmín.
Àmín ní orúkọ Jésù. Orúkọ mi ò yí padà, Prophet Fẹ́mi Wahab ni mò ń jẹ́.
Àmín.
So WhatsApp number mi àti direct number mi +34 698256, +34 698256. Ẹ tún lè wo, ẹ lè lọ sí Google kẹ́kọ̀ọ́ Prophet Fẹ́mi Wahab, ẹ rí gbogbo ìfọ̀wérọ̀ tá a ti ṣe pẹ̀lú Bẹ́mbẹ́yẹ́kẹ́, ó pọ̀ lóríṣiríṣi, ẹ máa rí ń bẹ̀. Ẹ tún lè lọ sí YouTube channel wa náà, Prophet Believers Citadel TV, ẹ rí ẹ̀kọ́ oríṣiríṣi kọ́ nínú àwọn program tó a ṣe sẹ́yìn ní fídíò. Ọlọ́run wà pẹ̀lú wa ní orúkọ Jésù, àmín.
Tọ́ ẹ ṣeun o, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Ẹ ṣeun ṣeun. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ẹ jẹ́ àmì èrò yín. Bẹ́ẹ̀ bá ti wá ń fi èrò yín kalẹ̀, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì ká lè jọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ wá gbọ́, ṣe rí ọ̀rọ̀ àlùfànṣá, àwọn ọ̀rọ̀ kò bá kàn gbé kò sunwọ̀n. Ó sàn kéèyàn ó fi ara èèyàn hàn gẹ́gẹ́ bí olóye ẹ̀dá àtọlọ́gbọ́n nípa ṣíṣe àgbékalẹ̀ èrò tiẹ̀, bóyá ní comment section pé "Ah, mo báyìí lèmi ṣe rò ó", èèyàn ó fi wá hàn gẹ́gẹ́ bí olóye. Ṣùgbọ́n béèyàn kan bá bọ́ sí ojú comment section tó sì bẹ̀rẹ̀ sí í bu èpè kalẹ̀ tàbí ó bẹ̀rẹ̀ sí í sọ àwọn ọ̀rọ̀ bíi òpònú nǹkan nǹkan, irú àwọn nǹkan yẹn, ó ń yẹpẹrẹ èèyàn ni, ó ń yẹpẹrẹ ẹni tó ń sọ ọ̀rọ̀ yẹn ni, torí àwọn èèyàn ó mọ̀ ọ́ rí gẹ́gẹ́ bí ẹni tí ò jẹ́ nǹkan kan. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Èmi ní Àṣàní tó wà nínú Àṣàní and Àdùkẹ́ Foundation. Mo fi àsìkò yìí pé gbogbo wa, ọdún yìí tún ti dé, the third International Àdìrẹ and Cultural Festival. Ọdún gbogbo wa ni o. Mo rọ gbogbo èèyàn, ẹ túyáyá, ẹ túyàyà jáde, ẹ jẹ́ ká wá gbé nǹkan tó ṣe tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká wá di àṣà wa mú. Oríṣiríṣi eré, orin, ìdíje àdìrẹ láàárín àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Ẹ lọ sórí ayélujára wa, www.asaniandadukefoundation.com.ng. Ẹ lọ tẹ participate, kẹ́ ẹ tún tẹ sponsor láti ṣe agbátẹrù ètò ọdún àdìrẹ and cultural festival. Ọ̀pọ̀lọpọ̀ gan á tiẹ̀ máa wò ó pé ah, ńbo la ti lè rí àdìrẹ ojúlówó tá à ń sọ̀rọ̀ èyí rà ní ọjọ́ àjọ̀dún. Ẹ rí àdìrẹ lọ́pọ̀ yanturu. Kó tó wá tó ọjọ́ àjọ̀dún, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo ti fi sílẹ̀. Ẹ dẹ̀ lè wá sí ibùdó wa níbi tá a ti jókòó, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tá a dẹ̀ ti ń ṣe àdìrẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ fẹ́ fàdìrẹ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ fi ṣe ìkómọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni, ẹ tiẹ̀ ní àríyá tẹ fẹ́ ṣe, a lè ṣe àdìrẹ tó jẹ́ customize fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ pè 08034720409. Ẹ ṣeun.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.